Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jẹun sókè, ṣé wọn náà ṣó ti rí? Àkànbí, ṣé wọn náà ṣó ti rí? Olódòdè, ṣé wọn náà ṣó ń gbọ́? Àkànbí, ṣé wọn náà ṣó ń gbọ́? Ọmọ olódòdè, ọmọ olódòdè, ìyà ò gbọ́dọ̀ jẹ wá, ṣé wọn náà ṣó ń gbọ́? Àkànbí, ṣó ti rí? Kíyà máa jẹ wá, kíyà máa jẹ wá. Ìwọ pẹ̀lú Buhari, ìwọ pẹ̀lú Buhari, ọwọ́ yín ló wà yín dé. Wò wá dáadáa, Àkànbí, ṣé wọn náà ṣó ń gbọ́? Olódòdè, olódòdè, aláfẹ́nifẹ́re, ìwọ láfẹ́nifẹ́re. Aṣíwájú, aláfẹ́nifẹ́re o, ìwọ láfẹ́nifẹ́re. Sọ fún wọn jọmọ jọmọ, aláfẹ́nifẹ́re o, ìwọ láfẹ́nifẹ́re. Ó ṣíwájú, ìwọ láfẹ́nifẹ́re o. Aṣíwájú lèmi mọ̀ láfẹ́nifẹ́re. Aṣíwájú lèmi mọ̀. Kọ́lá Abíọ́lá kí yín. Síwájú làwa mọ̀ láfẹ́nifẹ́. Aṣíwájú lèmi mọ̀ láfẹ́nifẹ́. Àkànbí lèmi mọ̀ láfẹ́nifẹ́. Àkànbí lèmi mọ̀ láfẹ́nifẹ́. Ìwọ ni, ìwọ ló ní àtẹ̀lé Buhari. Àkànbí lèmi mọ̀ láfẹ́nifẹ́. Ọba Èkó sọ bẹ́ẹ̀, Àwùjalẹ̀ sọ bẹ́ẹ̀, Aláàfin Ọ̀yọ́ sọ bẹ́ẹ̀, ìwọ ló ní àtẹ̀lé Buhari. Àkànbí, aṣíwájú làwa mọ̀ Afẹ́nifẹ́re. Àkànbí, aṣọ àlà lèpo máa ń wá, ẹni bá lórúkọ kò ṣe lọ́dọ̀. Wọ́n lè wọ́n lè bá o, wọ́n lè wọ́n lè bá. Ó ti lọ mọ́ wọn lọ́wọ́, ó ti ṣẹ́ ẹ̀kọ́ náà, wọ́n lè wọ́n. Ó wá tó òṣèlú wo, òṣèlú òṣèlú wo, ẹni máa bá ẹ ṣòṣèlú o, a ní sẹ́ǹsì tó borí pé aṣíwájú òṣèlú wo, òṣèlú wo, ẹni máa bá ẹ ṣòṣèlú o, a ní sẹ́ǹsì tó borí pé. Àkànbí Adé ní àwọn Buhari ó ṣe o, ṣé bàbá Buhari wo tó bá jayé má gbàgbé Ọ̀ṣínbàjò kan máa bá mi kí Yẹmí ọmọ Ọ̀ṣínbàjò. Àkànbí, wẹ̀yìn wo gbogbo Yorùbá, gbogbo wà ládùúgbò, gbogbo wa ń bẹ̀ lẹ́yìn Àkànbí, wo wájú, aṣíwájú òní rẹ̀ yìí o. Àkànbí, ọ̀dọ́lé ní kí ẹ, Àkànbí Adé o, aṣíwájú tí ẹ yàtọ̀ o. Ìrèdè o, ìrèdè o, aṣíwájú mi lọ́wọ́, ìrèwọ̀lé Àkànbí náà o. Ìwọ ṣálà balọ̀ òdólé lónìí kí ẹ ọ̀dọ́lé bàbá Ìjẹ̀bú. Adébútú kẹ̀sì tí Adébùkọ́lá ó ní kí n kí ẹ Àkànbí Adé. Ẹkú àdúró ti Àkànní ọkọ ẹ̀ Àkànní mìíràn sákì o. Ìrẹ́wọ̀lé aṣíwájú tí ẹ yàtọ̀. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Àkànbí, ewé ayò, ewé tún méje, ìtún ló ní ọtún ẹ ṣe, ìfà ló ní kan fà ẹ mọ́ra, àìbínú gbogbo àtàrẹ, gbogbo méjì ọkà bàbà, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́, Orí ló túmọ̀ ẹnu, gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Àkànbí, ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ èmi ni wọn kì í dalẹ̀. Bọ́ba lọ mẹ́lẹ́mọ́, wá fi jó ẹlẹ́mọ́. Àkànbí, wọ́n bá lọ bèèrè, wá fi jó ẹlòkó. Bọ́wọ́ wọn bá tẹ̀ mí, wá fi jó aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ ń pẹ́ mọ́ ẹ mọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún. Wọ́n pàdé ọba ọmọ àkàràmọ́ra. Àkànbí, wọ́n pàdé ṣàtàdàbẹ̀ ọmọọba Ìjẹ̀bú mèrè. Aṣíwájú odò gbólùkẹrẹ, ajagun lólòdì ọ̀run. Tó bá ṣe pé tìyẹ, tó bá ṣe pé tìyẹ náà bá ń darí jọ wí, àpérò ní kún gbọ́wọ́. Ọgọ́ tí ṣìgìdì bá gbé, àgẹ́tì ló máa ń gbé. Àyàn tí ìlàyàn ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Aṣíwájú, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Àkànbí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Ọkọ̀ Olúrẹ̀mí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Òdòlé sọ bẹ́ẹ̀, gómìnà sọ bẹ́ẹ̀, deputy sọ bẹ́ẹ̀, ọ̀túnba sọ bẹ́ẹ̀, speaker sọ bẹ́ẹ̀, bàbá Ìjẹ̀bú, bàbá wa kọ́ni yèyé, ah, yèyé sọ bẹ́ẹ̀, gbogbo wa ló sọ bẹ́ẹ̀, Amọ́sùn Ìbíkúnlé sọ bẹ́ẹ̀, ó ní kọ́ lọ́hùn dákun má padà lẹ́yìn, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Sọ fún wọn, aṣíwájú ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Túndé Balógun ó ní kí n sọ fún ẹ o, Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Nàímọ́tù Fọláṣadé ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Jùmọ̀kẹ́ Ọkọya, woman leader, ó ní Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Déjọkẹ́ ó ní tiye ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Ìwọ ló fún wa Jídé, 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 Jídé ti dé, Jídé, Jídé ti dé, Jídé ó ti dé, ṣẹ̀ríṣẹ́ ó ti dé, Jídé, Jídé ló bá tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa mọ́. Sanwó-Olú filẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa mọ́. Ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa mọ́. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò, ìgboro ní ẹ wò ṣẹ́ rí iṣẹ́ wa. Ẹ má fọ̀tẹ̀ ṣe o, ṣọ́sùn ni wọ́n ò rí ni, wọ́n dájú wọn kọ́ wòran. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa, ẹ wò gbòòrò, ìgboro ní ẹ wò ṣẹ́ rí iṣẹ́ wa. Ọkọ̀ Ìbíjọkẹ́, báńkì first lady, happy belated birthday, Àyìndé wá sí ìwé Ìbíjọkẹ́, mo kí ẹ. Ayọ̀ Olúṣọlá ní gọ́ọ̀nà Babájídé Ọlọ́wọ́tú. Ọmọ ta sáàmì Ọbáfẹ́mi, mo kí yẹn kú àdúró ti aṣíwájú. Àkànbí ti ẹ̀ yàtọ̀ ní sí ìrẹ́tọ̀ mi o. Olúrẹ̀mí, àyàṣíwájú of Lagos, mo kí ẹ kí ẹ Àyìndé tí ẹ yàtọ̀ o. Àkànbí tí ẹ yàtọ̀ o. Aṣíwájú tí ẹ yàtọ̀ o. Àkànbí tí ẹ yàtọ̀ o. Tí ẹ yàtọ̀ fáwọn elérò kèrò. Aṣíwájú kò ní rẹ̀, Àkànbí ìpọ́nrí ajá. Bó sọ pé kún àjìyà ṣẹ̀rí kó tàn ra ẹ̀. Alákọ̀bí ìjàyè orí ẹ̀.
Alákọ̀bí ń jayé orí ẹni, Alákọ̀bí ń jayé orí ẹni. Ó ti yá, jẹun sókè, ṣé wọn náà ṣó ti rí? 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 Ẹni pé ó kú Àkànbí akúdí o, ó dà fọwọ́ fọ̀nà, àfọwọ́fọ̀nà kì í ní ìsinmi o. Wèrè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.